Fífi òfin de àwọn ọlọ́kadà ní ìpínlẹ̀ Èkó jẹ́ ohun tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹfà ní ìpínlẹ̀ mẹ́fà péré láàárín 36 tí wọ́n sì rí pé àwọn òfin yìí jẹ́ mímúlẹ̀ àti títẹ̀lé. Ṣùgbọ́n òfin yìí kò tó, ìdí èyí ni àwọn ìgbìmọ̀ tí ọ̀rọ̀ kàn fi ṣe àpérò àpéjọ lórí ìgbésẹ̀ tí ó kàn. Wọ́n gbìmọ̀ lórí ọ̀nà tí ó fà á tí ọlọ́kadà fi pọ̀ jàǹtìrẹrẹ ní ìpínlẹ̀ Èkó. Àti pé kí ni ó dé tí ó fi jẹ́ ìpínlẹ̀ mẹ́fà ni wọ́n fi òfin yìí mú. Oríṣiríṣi ọ̀nà ló fà á tí àwọn ènìyàn fi ń ṣe òwò ọ̀kadà gígùn. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́kadà ní ìpínlẹ̀ Èkó ni wọn kò ní ìwé ìgbaniláyè láti ṣiṣẹ́, wọn kò sì tẹ̀lé òfin tí ìjọba bá fi sílẹ̀. Ẹlòmíràn ń fi ọ̀kadà rẹ̀ ṣe iṣẹ́ ibi, èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí èyí ló fa ìgbìmọ̀ ìdáṣẹ́dúró àwọn ọlọ́kadà wọ̀nyí. Wọ́n tún jẹ́ ká mọ̀ wípé ìlú Kánò jẹ́ ìlú kan tí ó ti fi òfin de àwọn ọlọ́kadà tí àwọn ará ìlú ibẹ̀ sì ti tẹ̀lé òfin náà. Kí ni ó wá dé tí ìpínlẹ̀ Èkó kò lè mú òfin yìí dúró? Torí ìlú Kánò wà lára ìlú kan tí àwọn ọlọ́kadà pọ̀ sí jù. Wọ́n yáa sọ fún àwọn ará ìlú pé àǹfààní nìyí, ti ara wọn ni. Látìgbà tí òfin yìí ti di mímúlẹ̀ ní ìpínlẹ̀ mẹ́fà, a kò gbọ́ ìjàm̀bá ọ̀kadà ní àwọn agbègbè yìí. Èyí tí wọ́n fi rọ̀ wá wípé tí òfin yìí bá wà ní ìpínlẹ̀ 36 tí ó wà ní ìpínlẹ̀ Èkó, a kò ní gbọ́ ìjàm̀bá àwọn ọlọ́kadà. Olórí àwọn ọ̀dọ́ ti ìpínlẹ̀ Èkó tún sọ wípé àwọn ọ̀dọ́ ní láárí nínú iṣẹ́ òwò ọ̀kadà yìí. Tí wọ́n bá fi ìdánidúró sí i, kí wọ́n pèsè iṣẹ́ tó dájú, kí wọ́n sì fi iṣẹ́ ọwọ́ kíkọ́ fún àwọn ọlọ́kadà yìí. Ní ìparí, àwọn lọ́balọ́ba sọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ ìjọba yìí, àwọn oníwàásù Ọlọ́run náà sì fi èròńgbà wọn hàn.
Gbogbo aburú tó wà ńbẹ̀ pọ̀ tá a lè sọ tán níjókòó yìí. Tí a bá kàn lẹ́bẹ̀ẹ́ nítorí pé àwọn ọmọ wa kan wà níbẹ̀ àbí torí èèyàn wa wà níbẹ̀, ààrò taráàlú. Ó yẹ ká ro ìfàyàbalẹ̀ ìlú yìí. Election ló ń bọ̀ yìí, ọ̀kadà ò pè wá lásìkò election yìí rárá. Torí àwọn tó fẹ́ ṣaburú ní election, ọ̀kadà ni wọ́n fẹ́ lò. Àwọn tó fẹ́ kógun jà wá, wọ́n gbẹ̀mí lọ́kadà. Ẹ jọ̀ọ́, èyí tèmi tó fẹ́ sọ fún yín ni pé ẹ bá a sọ fún commissioner transportation, ẹ bá a jíṣẹ́ fún governor. Ẹ ń close ẹ̀ ní apá kan, ẹ ó lè tó bẹ́ẹ̀kì inú ilé ni kí ẹ sì kẹ̀ẹ̀kan. Àwọn local government tẹ́ ẹ̀ bá ń di ẹ̀ ń bẹ̀, ìbí ìlọ́po mẹ́wàá ń tán ní lọ́kadà náà ń ṣíwọ́ bẹ̀ sí.
Gbogbo ètò ni wọ́n ti ń ṣe láti lè jẹ́ ká dákàndá inú rẹ̀ sì mọ̀ pẹ̀lú àwọn agbófinró. Àwọn agbófinró tí wọ́n ní mọ̀ ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ o, kò síṣẹ́ tí wọ́n ò ṣe, wọ́n dẹ̀ mú wọn, wọ́n lọ kó wọn lọ síbi tí wọ́n kó wọn sí. Bẹ̀sẹ̀ má kàn fẹ́ ká gbójú kan wò ó, because gbogbo nǹkan tá à ń sọ kò sẹ́ni tó benefit iná kadà wa àtàgbàtà wa ń bí. Àbá náà benefit irọ́ lọ́pọ̀lọpọ̀ náà àtàwọn ọba pàápàá. Gbogbo àná la lọ́mọ tó ń gùn, gbogbo àlá lọ́mọ tó ń gùn. Ká má da ẹ̀bi yẹn lé government kan lórí, ká má da ẹ̀bi lé government lórí pé kán ban or kán má ban. Government ní decision to ban nǹkan tó wù ní Lagos State. Ẹ̀bẹ̀ tí ẹ̀bẹ̀ làwọn máa bẹ̀ fún àwọn tó jẹ́ olórí, ká mọ bá ṣe máa ṣe lọ́tún àtòsì, ká lè bá yọ kàńdá kò nú rẹ̀ sí iṣẹ́ pọ́ńta o.
Ohun tí gbogbo ènìyàn fẹnu kò ní àpéjọ yìí ni wípé àwọn faramọ́ kí ọ̀kadà jẹ́ ohun ìdánidúró káàkiri gbogbo ìpínlẹ̀ Èkó. Á sì dùn mọ́ àwọn ará ìlú tí ìjọba bá jẹ́ kí àwọn òfin yìí jẹ́ mímúlẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Akọ̀ròyìn wa Àkàngbé Ìfẹ́olúwa ló mú àtòkí ìròyìn yìí wá.